Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Níyà Ikímọ́ tẹ̀yìn gan ba yé, níyà Ikímọ́ tẹ̀ ń ba yé ẹ̀jẹ̀ lọ, tó jẹ́ pé ìwọ gọ́gọ́ ló ń bá ba yé ẹ̀jẹ̀ ẹ. Ìyá ẹ oní kí lórúkọ ẹ, George wèrè sọnù, George ẹlẹ́nu gbágugbàgu, òun náà ń bú, òun bá bully ẹ̀, òun bully ẹ̀. Sórí táwọn ṣe yìí, a fi ń correct ẹlẹ́nu gbágungbàgun ẹnjìníà tó gbọ́dọ̀ fún ẹ̀ ní, a fi ń correct ẹ̀ ní pé ah, ó níbi tó tiẹ̀ gbọ́dọ̀ gbé ọ̀rọ̀, ó níbi tó gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ lọ. Ah, ó níbi tó o gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ nù ilé ẹ. Ẹni tó yẹ pé ìwọ ló ń ba yẹ̀ jẹ́, o wá ní desperate desperate wípé o ní side títí ẹ̀ tó o fojú fò, tó o bá ní inú àwọn nǹkan tó tí chat tí òkété tó sọ fún Sisi Alágbo nínú WhatsApp yẹn wípé ọkọ ẹ̀ sọ pé ó shit, ibẹ̀ yẹn nìyẹn ti work out pé no, ṣé wọ́n fẹ́ máa play òun ni? Ibẹ̀ nìyẹn ti work out ń pè ah, ṣó rí yín ò dàrú lórí pé o fẹ́ render òun ni. The same thing, torí tẹ́ ẹ bá ti gbọ́ analysis wa lórí ọ̀rọ̀ Fọlá, the same thing, òkété máa di nǹkan tó fẹ́ fún ẹ mú báyìí. Òkété máa di, ó máa mú ṣe ó dàbí kéèyàn fẹ́ fúnyàn ní kọ́kọ́rọ́. Ẹ mọ kí ni ring tó máa wà ní kọ́kọ́rọ́ yẹn, kéèyàn wá tọwọ́ bọ̀, kó wá yọ kọ́kọ́rọ́, kó wá mú síta. Ṣé mọ̀ pé kọ́kọ́rọ́ ti dàbí pé odindi kọ́kọ́rọ́ ni? Kẹ́niyẹn wá máa gbà kó máa yọ́ bọ́rọ̀ mọ́ lọ́wọ́, ó ti ti ọwọ́ bọ̀. Bókété ṣe máa ń ṣe fún everybody nìyẹn. Ó máa sọ fún yín pé òun fẹ́ fún ẹ 1 million, ṣùgbọ́n ó ní ìdí information tó máa jẹ́ bí 5 million.
Fẹ́yàwó.
Hello, the same thing tó ṣe fún Fọlá nìyẹn. Fọlá wò wípé ó máa tó fóun nígbà tó tún ṣe, ó tó fi dé pé Fọlá fi wà nínú àgbá mi. So nǹkan yẹn òun ni Farida yóò kú sí. Òkété ń promise ẹ. Ẹ wo bó ṣe gbé látòrí Facebook, ó gbé lọ sórí WhatsApp láti lè gba information ìyẹn. Wá rí i pé ah, tó who go help you no go stress you. Help ló náà fẹ́ ṣe, gbogbo information ló ń béèrè, information tó dé máa bá yí ọkọ ẹ̀ jẹ́ òun ló ń béèrè. Ìyẹn ò dé fún ẹ. Kí ló ṣe? Ó switch straight, ó bọ́ sọ́dọ̀ ọkọ òun. Lọkọ wá bẹ̀rẹ̀ sí record, ó bẹ̀rẹ̀ sí ṣe kínní. Lòkété ń gbé wá àwọn ọ̀rọ̀ tó yẹ, tó bá yẹ pé irú ọ̀rọ̀ bí tó ti sunkún yìí lòkété kọ́kọ́ gbé wá, ọ̀wọ́n ayá tó sì rà díẹ̀, ọ̀wọ́n ayá tó sì rà díẹ̀.
You move on. Hello, I don't want to have anything. Wá kóòtù lọ jáwèé fún un. Oh, uncle yìí, ah, mo máa ń like.
Gba kóòtù lọ bí báwo? Ṣé o rí ibi tí nǹkan tí ìyáálé nídìí nísìn náà ni pé kó máa múra bó ṣe ń múra yẹn? Bó bá jẹ́ nǹkan kan ló fi so mọ́lẹ̀ tàbí olè ojú ló fi, òun gan máa wù, because bó bá jẹ́ ẹ̀kọ̀ọ̀kan á máa wù. Tó bá yẹ pé style kan nìyá Ikímọ́ ń fún tó ń gbádùn mọ́, á máa wà títí ìyá Ikímọ́ ni wípé kó má nà òun kọ̀, kó jẹ́ pé ẹnjìníà fúnra rẹ̀ ló máa sọ pé òkè òun ò ṣe mọ́, kó wá wò ó bóyá ayé òun á wà bákan náà mọ́. Torí wípé kí ni ẹ̀jẹ̀ tó mọ̀ pé ò lè tọ́ má fà wá látọ̀run. Gbogbo kátàkátà tó ń bá a sọ pé kíní yẹn tó wò ó pé bí wọ́n máa bẹ̀, wọ́n máa sọ wípé kíní òkété ìwọ ò náyè náà, wọ́n náà wò náà. Ìlú òyìnbó ló náà wà, òun jẹun, òun ṣiṣẹ́ bíi, báwo lọ́yìn sọ pé òun ṣiṣẹ́ bíi erin, ó wá ń jìjẹ ìrírí ní ìlú tó yẹ pé tọ́wọ́n èèyàn tí irú wa ìbá náǹfààní láti wọbẹ̀ ẹ́, ìwúrí ńlá ni. Bí bẹ́ẹ̀ kọ́, ibẹ̀ ọ̀nà inú bímọ first born ẹ síbẹ̀, meanwhile second kinní tó náà ṣe kinní olùgbọ́mọ àbúrò ẹ. Wọ́n náà gbogbo náà o ò lè ṣàlàyé gbogbo orú yẹn, o ò lè ṣàlàyé fún ẹnjìníà tó ìtorí ẹ̀ ò pé, tó jẹ́ pé ẹ̀yìn ni oníkíní ẹ̀ fi ń gbọ́ta, olókòyí ẹ̀ fi ń gbọ́ta, tó níwájú ní oníkòyí wọ́n fi ń gbọ́ta ẹ́, ẹ̀yìn lolúkòyí ẹ̀ fi ń gbọ́ta.
Wá jẹ́ brother mi ní nísìnyí, ah, ọlọ́ọ̀ má ti kọ́ yín ṣe gan ọ̀nà mi. Ẹ jẹ́ kí n sọ kókó fún yín. Nígbà tó gbé ìhòòhò ìyáláyà wọn síta, just because they wanted to silence me online.
Ọ̀ silent wèrè ẹ. Ìgbà tó gbé ó díẹ̀ wọn ni olórí burúkú. Bá a ṣe ń sọ fún ẹ náà rè pé ṣé ìwòwò ẹ wà ń ta oní rárá, you no trust me, bros, bros, bro, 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 you no trust me.
They don't have anything damn about me. Bó ṣe ń díẹ̀ Bukky Jesse nìyẹn. Ó ní wọn ò ní nǹkan kan pa ẹ̀. Làwa náà ń ṣe show lọ, làwa náà ń ṣe show lọ. Kàbírù a máa jẹ́ kó yé wa ẹ́, Kàbírù náà máa jẹ́ kó yé wa pé àwa kàn ń defend lórí asán ni gbogbo ohun yẹn a máa a dẹ̀ ń defend lọ bẹ́ẹ̀ kẹ̀ ló ní rárá. Nígbà tó máa padà rí irú tó ní kí ẹnjìníà máa ṣe ìlú wọn ṣe, a wá sàn online, a wá máa brag. Nígbà tí Ṣọlá pè, kí ló ṣe? Àbáyín post yẹ, ohun ẹ̀ wálẹ̀ ni. Ẹ ṣé bó mọ̀ pé Kábírù, ṣé bó mọ̀ wípé haters ni? Kí ló dé? Kí ló wọ́n ń ṣe nǹkan àṣírí fún olórí burúkú? Kí ló ṣe nǹkan àṣírí fún sọ́dọ̀ haters? Ọ̀dọ̀ Kàbírù yìí náà ó gbèdì lùgbàlùgbà lọ́bẹ̀ nígbà tó ti mọ̀ wípé ara ẹ̀ ò yin Ọlọ́run lógo. Hello, ara ẹ̀ kò yin Ọlọ́run lógo. Ẹ Aisha fún mi, I greet you. Ẹ̀yin àwọn tiẹ̀ tí ń wá sọ́dọ̀ wá ń bí, ó nínú àwọn èèyàn ẹ̀, nínú àwọn èèyàn ẹ̀ wọ́n sọ fún ẹ mọ̀, tí èèyàn bá wà ní profile, tí èèyàn bá ń wò wá lórí Facebook, tó bá join ní chat yìí, ẹ tó bá jẹ́ pé profile ni àwọn tó bá jẹ́ pé àwọn tọ́jọ́ follow ra wọn, tọ́jọ́ follow ra wọn, wọ́n máa rí pé lágbájá is watching, lágbájá is watching. Wọ́n wà ń bí pẹ̀lú bókété ṣe máa ń deny pé òun fẹ́ kọ́ máa wá wò wá tó, bí ò ṣe fẹ́ kọ́ wá máa wò wá tó, wọ́n wá rí òdodo. Hello, ìwọ ló ṣe ìwòwò ẹ, ó ṣí ẹ sí àwọn ọkùnrin.
Because they are so
Ó ní Ṣọlá, Ṣọlá, ó rí àgbálùmọ́ àyà mi, ṣó o like ẹ̀, ṣó o like ẹ̀ nínú kíni, nínú bedroom, olórí burúkú. Hello, o tún gbé kinní sójú ni, o tún gbé makeup sójú nínú bedroom ni, o wá ń jáde ńsìn. Ó ní nígbà tó gbé ìwòwò ẹ jáde, àbí ìwòwò tó gbé jáde fún ara ẹ.
Of doing that. Ìgbà tó ń ṣe kinní yẹn, any normal man will be upset. My husband was freaking upset. He was pissed off. He was totally fucking pissed off. Mo ti sọ fún yín online rí. He disappeared for almost 6 months. Ah. Ah, ọmọ.
Hello, inú àwọn nǹkan tá à ń sọ lélẹ̀, but kí ni gbogbo nǹkan yẹn? Ẹ wò ó, ní ọkọ tó wà léwu meanwhile, ọ̀ọ́jọ́ wa o, gbogbo tó ń sọ yìí náà, ọ̀ọ́jọ́ wa o, ọ̀ọ́jọ́ wa o. Ó ní ó disappear lẹ́ni tí wọ́n ọjọ́ wà. Just imagine, just imagine, ní ẹni tí wọ́n ṣe kí ni, tí wọ́n ò jọ wà, ń pé ó disappear for 6 months. For where? Lẹ́ni tí ẹ̀jọ́ wà jọ, tó bá tẹ̀ tí wá jẹ́ pé ẹjọ́ wá wà, ṣé kò tó kó disappear for one year gan ni, lẹ́ni tó wà nílé tó ń wá ń rí ìwòwò ẹ kiri lórí íńtánẹ́ẹ̀tì? Ṣé o pọ́n lé ni? Torí olórí burúkú ẹ, òun advice ẹ, ẹni tó níyàwó. Ṣe bẹ́ẹ̀ ń gbọ́ advice ẹ kó wá máa wá sórí íńtánẹ́ẹ̀tì, because orí íńtánẹ́ẹ̀tì ni ìdùnnú tiẹ̀ wà. Kó pa iṣẹ́ engineer, kó má post ẹ̀ site mọ́, kó wá ìwú wọ́n sìn, ó á rí pé kò síṣẹ́ mọ́, kó má post kó má borí burúkú, kó gbẹ́nu dó, kó má post site mọ́, kó wá máa post aṣọ, kó wá máa kó sáṣọ bí dẹdẹmbúlà bàbá dèbò, kó wá máa kó sáṣọ lójoojúmọ́ l'online.
6 months
Ẹ ibi tí dùnú ẹ̀ wà nìyẹn. Wọ́n náà wọ́n sìn, ṣọ́ọ̀bù ó ti lọ, gbogbo àwọn godmother, gbogbo àwọn kíní pátápátá wọ́n ti lọ. Àti sọ fún yín tipẹ́, kò ń ṣe wípé à ń ràrà bò.
Mo mọ nǹkan tí ayé mi face me. Hello? Mo mọ the way I felt within myself. Even though I had all my online lovers, but I
Hello?
knew, I know, mo mọ nǹkan tí ilé ayé mi tó face me. Hello? Mo mọ̀ mẹ́. Ṣé bí mo ti sọ fún yín online rí náà?
Ẹ jọ, ṣé èèyàn kan ló kó bókété? Ṣé èèyàn kan ló ní kó máa ju ìwòwò kiri? Ṣé èèyàn kan ló ní kó máa ṣe kébékébé kiri? Ṣé èèyàn kan? In fact, gbogbo wọn tá à ń sọ yìí, òkété ń bá wọn fàdénú ilé ni.
Òkété ó máa ń bá wọn fàdé ọ̀dọ̀ ìyàwó wọn ni. Kò sí títí kan tí Jòbótúlà ó bá fàdọ́dọ̀ ìyàwó ẹ̀, Kàbírù ó bá fàdọ́dọ̀ ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ ẹ̀ẹ́sẹ̀ ìgbà yẹn kò sí, kò bá òkété gírìdò ni. Ìyàwó Ṣọlá Ọlálẹ́yẹ kò bá gírìdò ni. Ìyàwó Ṣẹ́gun kò, ó máa ń bá wọn fàdélé ni. The same thing ló tuntun bẹ̀rẹ̀ pẹ̀lú ẹnjìníà yìí. Result ẹ̀ ò ní dáa. Result òkété pẹ̀lú ẹnjìníà yìí kò ní dáa. Mo dé mọ̀ pé ṣé ẹ rí ẹnu ẹnjìníà tó gun bọ́ọ̀nà Maduguri yẹn, ibí yìí la máa wà.
Mo ti sọ fún yín lọ.
Ibí la máa wà. Á ba n tó ń pè ní ayé ọ̀tá ẹnjìníà jẹ́. Ọ̀rọ̀ tó ní kí bàbá má gbọ́, bàbá ló máa padà dá sí. Àwa náà látúnṣe máa padà dá sí lọ́la yẹn.
Online rí. I know what and this one kò ẹ ǹjẹ́ kí wọ́n sọ kankan fún yín. Ẹnjìnìá Akeem ò ní gba ìyá Ikma padà. Tẹ́ bá fẹ́ kú, ẹ lọ kú dànù.
Just imagine. Tòró ti ṣe kí ni tó òkété bá ti ń sọ bẹ́ẹ̀ yẹn, ẹnjìníà ti gbowó lọ́wọ́ ẹ̀. Ṣé ẹ rí kó lè sọ̀rọ̀ eléyìí sí ìyá Ikímọ́? Torí ìyẹn ò gbowó lọ́wọ́ ẹ̀, kò nágbára lórí ẹ̀. Hello, bókété ṣe ń sọ yìí, òkété, ẹnjìníà ti gba owó lọ́wọ́ òkété.
Only
Inú owó tó dẹ̀ gbà náà ló san fún 1 million yẹn tó náà ń san ń gbé kọ́ dá padà, kọ́ dá padà, tó jẹ́ pé ìyẹn ti lọ. Torí ẹ̀ ló ṣe ń impeach statement yẹn lé lórí wípé sẹ́ kò ní gbà padà.
One condition: would he accept her back? And this is my final judgment.
Ṣe ń gbọ́?
Ṣé Aládé ló ṣe jọ́?
Even gan ìyá kò sẹ́ni tó mọ èkó ló ìyá alájẹ wèrè kan lórí lọ́yọ̀ọ́ mọ́. Ibo ló ti mọ ìjọ́jì kìíní ẹ̀? Ṣóun gan nílé, ẹni tó bá nílé gidi, tó ní life gidi, òun gan á máa sọ pé òun kọlù èèyàn kan jáde. Òun ò mọ bí life Muyideen ṣe rí tó ń sọ pé èèyàn àwọn kan ń bully. Ṣóun kí Muyideen rí ni? Àbí ẹni tó pọ̀n lẹ́yìn ìgbà yẹn, Àgbàlá Gabriel, báwo ni life ẹ̀ náà ń sìn? Á ní à kò sẹ́ni tó wọ́n ń tẹ̀lé tí ò ní kinní. Wọ́n ba yé má nìyẹn jẹ́ lórí wípé ó ṣe nǹkan burúkú kọ́ má lè sọ fún di òní olónìí. The same thing náà tuntun ń pọ̀n lọ́tuntun ṣe. Igi dá ẹyẹ fò ní gbogbo wọn. Ta wá ní who the hell are you láti máa sọ wípé èèyàn kan ta ni jọ́ọ̀jì wèrè kan?
Ariwo tẹ́ ẹ̀ ṣe.
Ta ni jọ́ọ̀jì? Ta ni ṣé ìyá wèrè pẹ̀lú jọ́ọ̀jì yín? Ṣé ẹ̀ sìnwín? Ṣé ẹ̀ sìnwín pẹ̀lú jọ́ọ̀jì wèrè tẹ̀ ń bá kiri? Ìwọ fún gbogbo ẹ̀yin méjèèjì kẹsàn-án ráyìn gazab gan ẹ̀ tó kan ṣe bó ẹ ti ìwú lẹ́yìn tí wọ̀nà káàdì tiẹ̀ tán tó rí pé kò jẹ́, òun náà fò jáde ń gbé òun náà wá náà, òun náà ò tún jẹ́, ìwọ náà tún tún jáde kò jẹ́.
Wọn bí.
Hello, ìyá Ikímọ́, òun àti àwọn ọkọ ẹ̀ àti ìyàwó ẹ̀ wọ́n jọ máa wà lórí ẹnìkan ò lè sáfẹ́ nìkan. Tí Sisi Alágbo tó bá tajà tiẹ̀, kí ìyá Ikímọ́ kóun náà wá tajà tiẹ̀. Tẹ́ ẹnjìníà bá ní wípé òun fẹ́ máa wù ó yá, òun obìnrin kọ́ ló máa pè sórí ọ̀dọ̀ búlọ́gà mọ́, òun lòun fẹ́ máa pè síbẹ̀ kó mú níṣẹ́.
Nígbà tẹ́
Tó bá yá, wọ́n bẹ̀rẹ̀ sí dá, tó bá yá, wọ́n bẹ̀rẹ̀ sí donate fún, tó bá yá, wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe donation fún. Final judgement lórí ìwọ tó rí bí ìjókòó ayọ̀, final judgement tó jẹ́ pé ìwọ gan fún ara ẹ òun jalè ọmọ ẹ, òun jalè ọmọ di sìn, kò lè proof wípé òun lòun bímọ fún gbogbo public. Engineer ó dẹ̀ béèrè pé ta ni bàbá ọmọ tó gbé dání ní ìwà ẹ̀, ó fi ń ra yìí lójú ayé ọmọ yẹn, ó fẹ́ fi wá bí content láti máa fi ṣe kí ni ọmọ àbúrò ẹ̀ ni. Hello, ọmọ àbúrò ẹ̀ ni, kò lè gbé dání. Ẹ̀yin rí kéèyàn kan kọ́ kéèyàn náà wọn abiyamọ kó dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe ń ṣe kinní gbogbo wọn sinmi ẹ̀ ṣẹ́yìn ò rí sinmi pẹ̀lú sinmi tó ẹ̀ṣẹ̀ bímọ, ẹ̀ rí pẹ̀lú wọn àtọkọ ẹ̀, ẹ̀ rí òkété táyé ò da tí ó tó jẹ́ pé ẹni tó wọ́n rí Ọlọ́run o ah.
Máa dá yín lónìí, mi ò ní dá yín lónìí, àbúrò burúkú ni yín ni, èmi ò ràn yín. Kí ló kàn mí? Ìyá alájẹ ló ráyè tó ń dá yín lóhùn. Yín tí mo bá fẹ́ ṣe ni mo bá ṣe lórí wall mi, tẹ́ ẹ máa sunkún, tẹ́ ẹ máa ké. Mi ò ní ṣe nǹkan tẹ́ ẹ ní sunkún fún yín. Final judgment is that you will not accept that woman back.
Nítorí pé kíni? Toró ti gba owó lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ gbọ́dọ̀ máa ṣe irú nǹkan yẹn ni Fọlá ń ṣe. So tí Fọlá ò bá ti fẹ́ ṣe, á bínú sí i, á ṣe update fún irú ẹ̀ náà ló máa gbẹ̀yìn Akeem yìí.
Tí Fọlá ò bá ti ṣe, tó bá ti ní kó lọ ṣe nǹkan, bóyá òun àti ìyàwó ẹ̀ wọ́n jọ ń fa issue, ń pé ó wò pé ó yẹ kí Fọlá náà wá ṣe update tàbí pé kíní kan kó wá fún un ní support. Tí Fọlá ò bá ti ṣe kíní báyìí, wọ́n máa bẹ̀rẹ̀ sí bú Fọlá ni: "Ìwọ tó ń gbèjà, ìwọ tó ń ṣe kíní, o wá sọ̀rọ̀, o wá ṣe gbá, o wá ṣàwò." Irú ẹ̀ náà ló fẹ́ ṣe, irú ẹ̀ náà ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀.
Only on one condition will she ever see your green light again. This same Facebook that they have tarnished your image, bullied you, harassed you, abused you. That same live chat that she put on her live chat tó ń sunkún the other day, á bọ́ sórí the same live chat yẹn.
Ṣé ẹ ti rí pé mo sọ fún yín sìn? Ṣé ẹ rí ẹkún tí ìyáálé sunkún jọ yẹn? Ẹkún yẹn náà ni òkété fẹ́ lò fún ọkọ ẹ̀ láti fi gbá retaliation wípé ìwọ náà lè ra àǹfààní, ìwọ náà lè rí àánú gbà tó o bá ti sunkún. Ẹ ló nìyẹn náà wá ló ṣe ẹnu bí ẹnu mẹkáníìkì. Ìyàwó mi olórí ó ti gbàgbé wípé igbe yẹn wọ́n á lò dáadáa lórí social media, no be small. Ẹkún tó náà tó dọ́gbọ́n fake tó ṣe kíní yẹn, wọ́n máa lò lórí social media, no be small. Kò ń ṣe ìyọjú òní. Òkété fúnra rẹ̀ ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí lò. Ẹ ló òkété ó ti ṣe é rí tó òkété bá ti ń sọ fún yín pé "I don't interest, I don't get interested," bọ̀ máa fún support. Òkété ò rí nǹkan kan tó fẹ́ ṣe fún gẹ̀yẹn mọ́ ni. Òkété ò ní nǹkan kan tó fẹ́ ṣe nínú ayé gẹ̀yẹn. Tó bá yẹ pé nǹkan tó wà tó fẹ́ fi ba ayé ẹ̀ jẹ́, tó yẹ pé ó sì ń ṣe kínní ni, òkété máa continue, ṣùgbọ́n gbogbo ẹ̀ kò ní rí. A sọ fún ẹ wípé operation render useless, a máa render gbogbo ẹ̀yin olórí burúkú yìí, a máa render yín useless. Hello, ẹ̀yin tiwa, iléeṣẹ́ Yemtex ó wà fún yín o sẹpẹ́sẹpẹ́. Iléeṣẹ́ Yemtex, aṣọ ni à ń tà. Amẹ́ríkà ni a fi ṣe ibùgbé. Ẹ̀ ìhun tẹ́ ẹ bá fẹ́, ẹ lọ sí orí ìkànnì wa, nọ́mbà wa ó wà níbẹ̀, ẹ kàn sí wa. Bákan náà, iléeṣẹ́ Most Beauty, iléeṣẹ́ Most Beauty Product, iléeṣẹ́ tí yẹ pé ìpara tẹ́ ẹ bá rà lọ́dọ̀ wa kò ní bara jẹ́, kò ń ṣe kíni, kò ń ṣáni láwọ̀. Tẹ́ ẹ bá ní stress mark lára, ẹ̀yin ẹ kàn sí wa, àwa náà la lè ṣe. Bí ò bá jẹ́ Most Beauty, kò lè jẹ́ Most Beauty láéláé o. Àbẹ́ à ń ta àwọn ẹ̀gbà ọwọ́, à ń ta àwọn ẹ̀gbà ọrùn, aago, bẹ́ẹ̀tì. Bákan náà ní iléeṣẹ́ Yemtex, bá náà la ṣe ń ṣe. Ẹ kàn sí wa, aṣọ oríṣiríṣi tẹ́ ẹ bá fẹ́, tẹ́ ẹ bá ti ń wá, ẹ lọ sọ́dọ̀ Yemtex. Ẹ kí n filẹ̀ báyìí ná, ẹ ó pọ̀ lẹ́nu, ó kù níkùn. Ẹ ká tó pàdé ní àṣálẹ́. Thank you everybody, bye for now.